Mọ̀ọ́ká olórin Adékúnlé Almoruf Kòsọ́kọ́, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Adékúnlé Gold tàbí AG Baby, jẹ́ ọmọ ìpínlẹ̀ Èkó. Wọ́n bí i ní ọjọ́ 28 oṣù kínní ọdún 1987. Ó kàwé gboyè Art and Design ní iléèwé gíga Lagos State Polytechnic ní ìgbà náà, léyìí tó ti di ifáfitì báyìí. Iṣẹ́ orin ni Adékúnlé Gold yàn láàyò, tó sì mú ní òkúnkúndùn láti ọdún 2010 títí di àsìkò yìí. Láti kékeré ni ó ti nífẹ̀ẹ́ sí orin, léyìí tó sì máa ń gbọ́ àwọn orin àgbà ọ̀jẹ̀ bíi King Sunny Adé àti Ebenezer Obey. Ó darapọ̀ mọ́ ẹgbẹ́ akọrin ìjọ ọmọdé nígbà náà, tí ó sì kọ orin rẹ̀ àkọ́kọ́ ní ọmọ ọdún 15. Adékúnlé Gold jẹ́ olórin ní abẹ́ iléeṣẹ́ orin Def Jam Records lọ́wọ́lọ́wọ́. Ó di olókìkí lẹ́yìn tí ó gbé orin rẹ̀ kan tí ó pe àkọlé rẹ̀ ní Ṣadé jáde ní ọdún 2015.
Jẹ́ ń gbé ẹ lọlé, mummy mi retí ọmọ. Marry me oh baby, bàbá mi retí ọmọ. You know I love you, ọmọge wá fẹ́ mi. Jẹ́ ń gbé ẹ lọlé, mummy mi retí ọmọ. Marry me oh baby, bàbá mi retí ọmọ. You know I love you, ọmọge wá fẹ́ mi.
Adékúnlé Gold tí ó wà ní abẹ́ iléeṣẹ́ orin YBNL nígbà náà wípé òun ni ó ya àwòrán ìdánimọ̀ ti iléeṣẹ́ náà, tó sì ṣe àwọn iṣẹ́ àwòrán bíi mélòó kan fún àwọn gbajúmọ̀ olórin bíi Lil Kesh, Victor àti Ọlámídé. Adékúnlé Gold ṣe ìgbéyàwó pẹ̀lú Simi ní ọdún 2019, tí àwọn méjèèjì sì bí ọmọbìnrin kan. Ní ọdún 2023 ni ó gbé àwo orin kan tí ó pè ní Tequila Ever After jáde. Eléyìí jẹ́ àwo orin rẹ̀ karùn-ún, ó sì jẹ́ àwo orin àkọ́kọ́ ní abẹ́ Def Jam. Ó ti kọrin gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ. Adékúnlé Gold jẹ́ àrítọ́kasí láàrin àwọn olórin ní àgbáyé.
The grass is greener on the other side. That's what I thought before I took the ride. I burned my bridges so I'd never look back. But if I had known the life I was searching for was looking me right in the eye, oh. If I had known the life I was searching for was already my own. Ire ń bẹ nílé o, ire ayọ̀. Ó ń pè mí kí n máa bọ̀ nílé o. Ire o, ire ayọ̀. Ó ní kí n máa bọ̀, ó ní kí n máa bọ̀ nílé.
Adékúnlé Gold, ìlú mọ̀ọ́ká wa tọ̀tẹ̀ yìí.